Ò pẹ́ létí omi. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí. Àlàbí ọmọ ojú bá nírẹ́. Jàgínní yòdò ojú ta ṣe bí. Jàgínní yòdò ojú ta ṣe bí o. Jàgínní yòdò ojú ta ṣe bí. Pírápírá ọ̀tá pin ẹ̀yìn wọ́n fẹ́ o. Jàgínní yòdò ojú ta ṣe bí. Ẹnìkan ò lè mú. Ẹni tọ́lọ́run ò bá ti mú, ẹnìkan ò lè mú. Ẹ ṣàmá wò wọ́n níran. Ẹ ṣàmá wò wọ́n níran. Gbogbo wa tó bí máa ṣe é bá wí. Àwọn òṣìkà ṣe mọ́lù. Ẹ ṣàmá wò wọ́n níran. Ẹ ṣàmá wò wọ́n níran.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Àwọn máa wò wọ́n níran ni gbogbo àwọn aṣẹ̀mámọ̀, àwọn àdàgbà má ṣe é báwí, a máa wò wọ́n níran ni, a ò ní bá wọn sọ nǹkan kan. Ohun tó dá mi lójú ni pé pẹ́nìkan wà tọ́lọ́hun dá tí ò lè mú, kò sí o, kò sẹ́ni tọ́lọ́hun dá tí ò lè mú. Ṣùgbọ́n o, ẹ jẹ́ kí a fọkàn balẹ̀. Wo wá bá mi dẹ́ni lóhùn. Ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé Ọlọ́run ò dẹ́nikẹ́ni tí ò lè mú. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, kẹ́ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tá a gbédé lónìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà o. Ẹ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Èmi náà ni mo wà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. A wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Bákan náà ni pé lórí TikTok, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé, mo bi wá léèrè àwọn ìbéèrè kan lánàá tí mo fi wọlé lánàá wípé kí ló ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá yìí náà, kò yé èmi, tó fi jẹ́ pé bí ọ̀tẹ̀, bí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, bí àtakò ó la máa fi ń ṣera wa. Táwùsá bá lè get ara wọn together, tí wọ́n cooperate, tí wọ́n sọ pé Fúlàní ó dàárọ̀ nílé àwọn, ohun tó sọ yẹn wọ́n máa ṣe o. Ẹ sì ní rẹ́nìkan kó dá yàtọ̀ nú wọn. Kódà títí máwọn elite wọn, wọn ò ní takò wọn. Wọ́n lè má join wọn, ṣùgbọ́n wọn ò ní takò táwọn aráàlú ń sọ. Ìgbò ńkọ́? Látòrí Eze Ndị Igbo tó fi dórí aráàlú, ibì kan ṣo ni wọ́n fohùn ṣọ̀kan sí. Bí wọn tiẹ̀ support báwọn elite wọn tí wọn ò support nǹkan táwọn aráàlú ń ṣe, ẹ jẹ́ gbọ́ lẹ́nu wọn kí wọ́n takò wọn. Àmọ́ ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá o, ibi tí gbogbo aráàlú bá sùn tán dojúkọ, ẹsẹ̀ làwọn elite ti wá máa dàkọ́ nítorí ohun tí wọ́n ń rí jẹ. Ohun tó wá yà mí lẹ́nu ni pé àtàwùsá àti Ìgbò làwọn náà rí nǹkan tí Yorùbá ń rí jẹ yẹn jẹ, ṣùgbọ́n àwọn ò jẹ́ kó oúnjẹ tí wọ́n jẹ yẹn bu àwọn lójú kí wọ́n takò ràn wọn. Àmọ́ àwa Yorùbá, torí n tá ti ń jẹ, àwa kì í jẹ́ káwa gbọ́n, ó máa ń affect ọpọlọ wa ni. Ibẹ̀ lẹ́tì máa wá rí tí wọ́n máa sọ pé kò sọ́nà fún wọn, ẹ̀sìn kiri kan fún wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé kékeré làwọn máa máa gbé nílá, bẹ́ẹ̀ ṣe ń gbé nídàbù òòrò làwọn máa máa gbé. Ṣé ẹ rántí Desmond Nonsense, Desmond Elliott? Ṣé ẹ rántí tó sọ́njọ́ kìíní àná nígbà táwọn youth yarí? Nígbò fẹ́ padà dìbò, ó fẹ́ nunu lẹ̀ bí ẹdìyẹ, ó lóun ò sọ bẹ́ẹ̀. Tán bá ti wà nípò ọlá tán, wọn kì í kí ẹ̀ ní. Tán bá ti wà nípò ọlá tán, wọn ń kí ẹ̀. Àfìgbà tó padà bẹ̀bẹ̀ wípé tóun sọ yẹn ẹnu òun sọ lọ́bẹ̀ẹ́ lá, tóun mí nǹkan nìyẹn. Ilẹ̀ Yorùbá náà lẹ́ẹ̀tì rírú ẹ̀. Ẹ wo tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ wo tí Ìgbòho, kí ni Ìgbòho ṣe? Táwọn kan sọ di criminal, táwọn kan sọ di tọ́ọ̀gì.
Ìtí Dúpẹ́ Onídìrí ṣe yìí, ó kù tiẹ̀ wà òun tiẹ̀ wá túrẹ̀. Gbogbo tọmọdé tàgbà ló ń pe Ìgbòho pé wàá gbà wá o. Ìjọba náà dẹ̀ mọ̀, wọ́n wà wíwà wípé ẹnìkan ṣo táwọn èèyàn bá cooperate pẹ̀lú ẹ̀, òun ló ní kí àwọn Fúlàní yẹn lọ́wọ́. Fàpẹẹrẹ, ẹ wò gbà tí Ìgbòho wọlé láìpẹ́ yìí, bóyá oṣù tó kọjá àbòṣù tó oṣù 2 sẹ́yìn tó wọlé tó wá sìnkú yẹ, ẹ̀yin gbọ́ kí Fúlàní dán kankan wò? Ẹ lọ padà flashback throughout tí Ìgbòho fi padà, tó fi wà gbogbo ìgbà tó wà Nàìjíríà, ẹ lè gbọ́ kidnapping, ẹ lè gbọ́ maiming, ẹ lè gbọ́ raping, ẹ lè gbọ́ nǹkan kan tó fi padà. Because then àwọn Fúlàní, àwọn Miyetti Allah bẹ́ẹ̀ sì ní pariwo kankankankankan, wọ́n ń takò kankankan torí wọ́n fẹ́ kó padà tàbí kíjọba gbé. Wíwà lé ẹ̀, energy ẹ̀ yẹn ti strong jù fún wọn. Energy ẹ̀ yẹn ó ti strong jù fún wọn. Ẹnì kan ṣo tó ní kí wọn lọ́wọ́, òun náà ní Sunday Igboho. Òun ló ṣe ṣàyà gbàǹgbà, òun nìkan náà la sì rí so far, irrespective of ẹni tó wù kó máa parade rẹ̀ kiri pálágbára lòun, òun nìkan la sì rí so far tó ṣàyà gbàǹgbà lọ fèsì Fúlàní so far. Mi ìtútí rẹ̀ ló mí Nàìjíríà yìí, mi ì tí rọmọ Yorùbá kankan nílẹ̀ Nàìjíríà yìí o, kódà lókè òkun, tó lóun lóògùn títí tí òun wá lọ sí lion den, ológbò òun lọ fèsì kìnìún. Ẹnìkan ṣo tó ṣe bẹ́ẹ̀, òun ni Sunday Igboho. Ó ti wọlé lọ bá Sẹ́ríkì Gàngàn, kó dẹ̀ barricade tó dẹ̀ máa kàn kó tó débẹ̀. Gbogbo wa náà ṣáàrí ń tọ́ fojú ẹ̀rí jọ yẹn, wọ́n yìnbọn mọ́ dánwò, àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ gba ìbọn yẹn wà ní. Kò sì tún tí wọn pa tán fún. Lẹ́yìn yẹn ló wá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn pé ó kú bí tẹ́ fẹ́ gbà gbogbo ẹ̀yin Fúlàní agbénipa. Wọ́n sáré kàbàkàbà. Ẹnìkan ṣo nílẹ̀ Yorùbá tó sì bá wa da Fúlàní ríboríbo, tó sì bá wa kí ọwọ́ bàjẹ́ wọn bọlẹ̀ lásìkò gbà tó wà pẹ̀lú wa, tóun náà ń lọ tó ń bọ̀, ẹnìkan ṣo tó ṣe bẹ́ẹ̀, òun ni Sunday Igboho àti rẹ̀ lòmíì. Mo sọ bẹ́ẹ̀ o, kí ibà wá jáde. Ẹ̀yin tẹ́ ẹ máa ń jágbẹnu sọ fún Gani Adams, ẹ jáde kẹ́ ẹ wá já mi nírọ́. Àtàwọn kan tó ń jáde lódò tán láwọn kíríjì àbíkí náà ń pera wọn, tí wọ́n ti bà tiwọn jẹ́ ẹ̀. Àfi ká wà lórí social media, ká máa display oògùn, ká máa fẹnu pé oògùn àwa kẹ́rì, àwa ní kíní kan àgbáyé, àwa ní babaláwo àgbáyé, àwa là ń pa ohun èèyàn àgbáyé, àwa là ń jiyàn àgbáyé, ìró tán orí social media. Ìgbòho kọjá orí social media, ó ṣe tí gbogbo ayé rí ní gbogbo ilẹ̀ Yorùbá, ó tọ́ everywhere. Tẹ́ ẹ bá ń gbọ́ at the mention of Sunday Igboho, every Fulani shall bow. Wọ́n sáré kàbàkàbà nítorí wípé ẹni tá a fi rán ní jíṣẹ́, ẹni tá a bá fi rán tó bá ń garun ọrùn àgédànù. Lọ́jọ́ kìíní àná gbà tí àwọn bá kóra wọn jọ nínú ọdún yìí náà ni gbogbo àwọn tó pera wọn lálágbára wà lórí ìjókòó. Àwọn bá rí wọn, wọ́n mọ̀ pé rọ́nà jọ ń pa kiri ni. Ẹnìkan ṣoṣo tó mọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀ rí, ó dẹ̀ tún lè ṣe bẹ́ẹ̀ fáwọn, òun náà nìgbòho. Ń gbọ̀n rí kú, mo tọ́ rí pé ikú ń kan àwọn kọ̀ọ̀kan. Àtijọ́ táwọn bá ti wá pè Ìgbòho yẹn, ẹ sọ fún mi, ẹni mélòó, ọba mélòó lẹ gbọ́ pé Fúlàní tó ti lọ pa? Kò wọlé wá o. Ọ̀wọ́ páwọn ọba kan so mọ́ wọ́n kàn sọ pé Ìgbòho gbà wá o, ìwọ la gbójúlé o, ìwọ ní kíní kan o. Àwọn Fúlàní yẹn fúnra wọn brain so far, wọn ò sún mọ́ àwọn ọba wa mọ́. Látijọ́ tí Ìgbòho tán ti pè, kò wá bẹ̀rẹ̀ iṣẹ́, but for the fact pé wọ́n mọ̀ pé àwọn báyìí wọ́n ti so mọ́ Ìgbòho, táwọn bá ṣe anything fún wọn, tí Ìgbòho bá wọlé wá bá wọn, they never mistakenly kán tún dúnkokò máwọn ọba wa mọ́ látìgbà yẹn. Our kings were all secured.
Àtìláwí dẹ̀ wà lórí ìjókòó ìjọ náà, ó wú kalẹ̀ bí òkú betí pé jókòó tínú ń bí burúkú. At the end of the day, wọn ò dárúkọ ẹ̀ débi pé wọ́n á pè pé wọ́n á gbà wọ́n. Yet àwọn kan tó sì ń rí Ìgbòho bíi criminal. Anybody tó bá ti dìde ńlẹ̀ Yorùbá yìí, tó bá ti sọ pé ọ̀nà rẹ̀ fún Yorùbá o, ọ̀nà yẹn dẹ̀ ni máa kó Yorùbá tọ̀, ọ̀tá ló máa padà jẹ́ fáwọn kan nílẹ̀ Yorùbá. Kódà the funniest part ni pé á tún rí mẹ̀kúnnù tọkùnrin yẹn ń gbèjà tí ó tún máa takò ẹlòmíì. Òun tó bá yẹ pé wọ́n ń ṣe mítìn àwọn akúṣẹ̀ ni, òun ló yẹ kí alága ìṣẹ́, òun ló yẹ kó tọ́ sí. Ìgbòho lè ra àtìrandérun ẹ̀ pàjẹ́. Ẹ wà máa gbọ́ lẹ́nu ẹ̀, Ìgbòho fi cash out, ó lè ní Ìgbòho ó fi tó Ìgbòho bá fẹ́ cash out. Ìgbòho was a billionaire kó tó bẹ̀rẹ̀ struggle. Àwọn èèyàn tó máa ń ṣe struggle, àwọn máa ń ṣe struggle, tó bá ti di billionaire, wọ́n á sá sẹ́yìn, wọn ò ní ṣe mọ́. But Ìgbòho was a billionaire kóhun tó gbé orí ẹ̀ lẹ́kọ̀ọ́ tó bẹ̀rẹ̀. Mo sì sọ láàárọ̀ yìí, mo ń lọ síbi kan láàárọ̀ yìí, mo ronú ronú ronú, mo wá ronú kan pé mi ìmọ̀gbà tí mo sọ̀rọ̀ jáde pé láyé láyé mi lè ṣe nǹkan tí Ìgbòho ṣe yẹn, kí n dẹ́ billionaire, kí n kọ́ru mansion tó kọ́ yẹn, kí n ní gbogbo àwọn tó ní l'account yẹn, kí n máa sọ pé mò ń jà fún lu mi, èmi náà mo wá lọ. Mo ní mò ń rò lọ́kàn mi, wọ́n lè bá tó bá pa eventually nǹkan wà lẹ́ẹ̀mí ìmọ̀gbà tí mo sọ̀rọ̀ síta, mo sọ pé láéláé mi lè ṣerú ẹ̀ o. Àwọn èèyàn tó wà ní mọ́tò ní ó lè ṣe kí ni. Mo ṣẹ̀ wá ń la òun pa mí mọ̀ pé mo sọ̀rọ̀ síta tí mo rò, torí mò ń rò látijọ́ yìí pé irú ìfẹ́ wo lọmọkùnrin ní sí Yorùbá tó tó bẹ́ẹ̀, tààtò àwọn tó tún wá ń fi bí iṣu yẹn rí wọ́n kàn máa ń pa mí ni. Ìbínú Ọlọ́run tó ga náà kọ lẹ́tà sí. Èèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀ débi pé gbogbo ohun tó ní láyé ẹ̀ tó jọ́rọ̀, ó pátì sẹ́gbẹ̀ẹ́ kan, ó dẹ̀ lọ́wọ́ front láì tọrọ kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Èló la wá lè dà fún Ìgbòho tó lè dà bíi n tó lùsì láyé ẹ̀? Ìyá ẹ̀ nìkan tó lùsì 1 trillion rẹ̀ mí ìyá yẹn padà fún. Àbá àmọ́ tó mìn ni kí ọmọ lùsì òbí lára tàbí kó lùsì ìyá ẹ̀, pàápàá jùlọ ìyá ẹ̀ lára. Àmọ́ nǹkan tó túmọ̀ sí 1 billion, ká ní gbogbo Yorùbá dá 1 billion fún kó rán. Ká tó wá sọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ méjì, ọ̀rẹ́ ẹ̀ kan àtẹ̀gbọ́n ẹ̀ kan tán pa, àáfàá tán pa, àtàdògàn tán pa. Then ká tó wá sọ gbogbo ohun ní ẹ̀ tí wọ́n destroy ìdílé. Èló ni Yorùbá wá lè kó fún tí Dúpẹ́ Onídìrí sọ́dọ̀ lè? Bàbá Bánjí Akíntóyè ní láti fi comfort zone ẹ̀ lẹ́ni Nàìjíríà, ó dọmọ Bẹ̀nẹ̀ òjijì nítorí wẹ́fíà Yorùbá. Èló là bá gbé fún bàbá yẹn tó sọ bàbá yẹn di bàbá dúdú ní bàkà tàbí lójú dúdú tàbí olè tàbí tí ò jalè tàbí tó yẹ tí Dúpẹ́ ń ṣe àtàwọn ọmọlẹ́yìn ẹ̀? Èló là bá fún bàbá yẹn tó tó ìfaradà tí bàbá yẹn ṣe? Ẹ mọ̀ túmọ̀ kéèyàn wà ní kéèyàn fi comfort zone ẹ̀ sílẹ̀ ni kàn gbé sínú mansion ní Bẹ̀nẹ̀, kò lè dàbí kó jẹ́nu ilé ara ẹ̀ ló wà tó lè pàṣẹ. Ẹ wá mọ iye ọdún tí bàbá yẹn ti lọ. Ó ní mo lọ dúró tọmọ mi until tán bá release ẹ̀. Bàbá yẹn dẹ̀ dúró lóòótọ́ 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 tá a rí déní, ó sì wà lórí ibẹ̀ at his age, with his pedigree, pẹ̀lú gbogbo achievement bàbá yẹn. Ẹlòmíì ti sọ̀rọ̀ sí ẹlòmíì tó oríṣiríṣi. Ṣé bàbá yẹn kọ́ máa dá 1 1 million fún lóṣù, ṣé kò merit ẹ̀ ni? Àwa criminalize àwọn méjèèjì, àwọn èèyàn stigmatize wọn as a criminal torí pé nǹkan sọ yẹn àwọ̀ ready. Ó tẹ́ wa lọ́rùn bí Fúlàní ṣe ń pa kúkúrú tó ń pa gúngùn. We are okay, we are contented with that. Àwọn ọmọ Ìbàràpá wọ́n cherish Ìgbòho dọ̀la.
Torí wọ́n mọ rírì tó ṣe fáwọn. Àwọn Ìbàràpá mọ rírì tó ṣe fáwọn. Could you believe pé àtúnṣe rí tó tún sì pè nínú wọn láìpẹ́ yìí pé wàá gbà wá Ìgbòho? Tó náà Fúlàní ò fẹ́ fi Ìbàràpá yẹn sílẹ̀. Everybody ló ti ń pariwo sí pé you don't belong to us, you are not part of us in Nigeria. Àṣírí àwọn Fúlàní yẹn padà tún sí ojú tí ojú everybody ti ń là, everybody ti ń rò tọrọ pé Fúlàní, they are totally alien tí wọ́n wá ń pa wá lóko Nàìjíríà. Ìran wọn dẹ̀ ló jẹ́ olórí Nàìjíríà jù, ìlú onílùú tí kìí ṣe ìlú wọn. Ìran wọn ló jẹ́ president jù Nàìjíríà yìí, ìran Fúlàní ni. Wọ́n ti bà ayé wọn jẹ́ nílẹ̀ Haúsá, wọ́n ti gba gbogbo ohun ní wọn lọ́wọ́ wọn, wọ́n ti conquer wọn already. Gbogbo tó tọ́ sáwúsá, Fúlàní ló ń gbà. Wọ́n wá fẹ́ ṣerú ẹ̀ fún wa náà bí adẹ̀ ń wò. Àwa rẹ́ nìkan tó ṣàyà gbàǹgbà bó kọ̀rọ̀ ké tọmọdé tàgbà tolórí tẹlẹmù ká kú síbẹ̀ pé sẹ́ ọ̀gbẹ́ni, gbogbo tá a máa fi gbé ẹ sókè la máa fi gbé ẹ sókè, a máa dúró tí ẹ pa ni. Ọ̀tẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń dì àtìláwí lọ́hùn jíjà àgbà wèrè ara wọn tún kọ̀ dídí tí wọ́n tún pè léhoro. I couldn't imagine. Ehere ehere àtẹnuga nation àtẹnuga kìíní kan. I wouldn't know how sensible they are. Kò sí làákàyè kankan lórí wọn rárá. Àwọn àtàwọn dry kò sí yàtọ̀, ọpọlọ wọn ti jọ dry papọ̀. Àwọn ọmọ Yorùbá, wọ́n mọ̀ pé Kakanfò, wọ́n mọ̀ pé wà lára, wọ́n mọ̀ pé wà lé. Wọ́n pè rí pé Ìbà Gani wá gbà wá, mí tí gbọ́rí lẹ́ni wẹ̀ àfigbowó wá gbà wá. Èyí tí mò ń sọ yìí, mo rí kí n tó wí o, ẹ gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ yìí, kẹ́ ẹ gbórúkọ ta ló ń dá. Ẹ jẹ́ àjọgbọ́n tí bàbá yẹn sọ.
A kí yín kú déédé àsìkò yìí, irú àkókò tí ì bá jẹ́ lọ́dọ̀ tiyín. Ìlú Màyá náà la wà lásìkò yìí níjọba ìbílẹ̀ Ìbàràpá East Local Government, níbi tí a ti gbọ́ nípa onírúurú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀. Èyí ló mú wa yà sí ọ̀dọ̀ bàbá wa, wòlíì àgbáyé ni tí wọ́n dárúkọ wọn fún yín láti béèrè kí ló ń ṣẹlẹ̀ nílùú, kí wọ́n sọ díẹ̀ fún wa àti ojú tí wọ́n fi wò ó gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, pẹ̀lú àwọn ìbéèrè mìíràn tó wà ní ẹnu wa tá a máa béèrè tí wọ́n ó sì máa dá wa lóhùn. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra olóòtú, ẹ kúṣẹ́. Lágbára ògo Ọlọ́run, ẹ ní ṣe àṣetì.
Àṣẹ bàbá.
Ọlọ́run sì máa dé iṣẹ́ ìládé.
Àmín.
Gbogbo làálàá wa nínú ayé, Olúwa ò ní jẹ́ kó já sásán lórúkọ Jésù.
Àmín. Àmín, àmín.
Orúkọ tèmi ni Senior Prophet Ìdòwú Olúsànyà Sunday, tí gbogbo èèyàn mọ̀ sí Àtúnbí Olú. Mo wà ní ìlú Ìmàyá ní Ìbàràpá East Local Government. Mo sì jẹ́ ọ̀kan lára àwọn òjíṣẹ́ Ọlọ́run nínú ìlú Ìmàyá wa níbà.
Bàbá, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe sọ yìí, a gbọ́ ròyìn oríṣiríṣi pé ó ń ṣẹlẹ̀ nílùú Màyá yìí.
Yes, sir.
Ǹjẹ́ irú àwọn ròyìn tó ṣẹlẹ̀ yìí, kílẹ̀ lè rí sọ fún wa ní kúkúrú ká tó máa lọ sínú kókó ọ̀rọ̀ tá a wá fún gan-an?
Ẹ ṣé olóòtú. Ìwé mọ̀ọ́rọ̀ Ọlọ́run ó nígbà tí òpin ayé bá ń bọ̀ wá, ohun tá ò rí rí iná la ó máa rí. Torí pé ìrìn àjò yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì. Látijọ́ tí wọ́n sì ti bí àwa sínú ìlú yìí, irú eléyìí ò ṣẹlẹ̀ rí rárá.
Kò ṣẹlẹ̀ rí.
Ó jẹ́ nǹkan ìbànújẹ́ lágbáà, torí wípé ibi tí abiyamọ bá ti ń fi ojú kan ọmọ ẹ̀ nínú ìbànújẹ́, nínú tó fi ọmọ ẹ̀, ọmọ tí ò rò pé bóyá ikú máa ṣẹlẹ̀ sí, tó sì kú lójijì.
Tí kú wà ń ṣẹlẹ̀ sí lójijì.
Ẹ wò bàbá, nǹkan ìbànújẹ́ gbáà náà ni ìrìn àjò yìí jẹ́ nínú ìlú yìí, tó sì jẹ́ nǹkan tó mú kí làhílò bá ìlú, tí eku ò ríbi ké bí eku, àwọn èèyàn ò ríbi sùn, oníkálukú sáǹsá sálà fẹ́mi ẹ̀. Ọlọ́run ló kàn sọ pé tó ìlú yìí jẹ́ ìlú tí Olúwa lọ́wọ́ sí, tó sì jẹ́ ìlú tó tọ́ka sí, àbákú máa pè é ní ọtí tí Ọlọ́run dá. Ṣé ò bá mi ti yé yín? Torí pé ìrìn àjò yẹn, ó fẹ́ẹ̀ tú ọjà yìí tán, díẹ̀ ló kù.
Ó yé mi.
Torí oníkálukú, ẹlòmíín ti mú ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tán, ti mú wọn jáde kúrò nínú ìlú wípé kí wọ́n kọ́kọ́ fi ìlú yìí sílẹ̀ díẹ̀ náà, títí tí gbogbo aáwọ̀ yìí tó fi máa rò
Pátápátá. Tó fi máa wálẹ̀. Ọ̀dà bàbá, nínú àwọn aáwọ̀ wàhálà tá à ń gbọ́ lóríṣiríṣi, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, A gbọ́ táwọn kan ń pariwo pé kí wọ́n bá wa ké sí olóyè Sunday Ìgbòho ṣá, Ìgbòho la fẹ́, Ìgbòho. Kí lẹ̀yin rí sí? Ta ni ẹ̀ ṣe ẹ̀yin tẹ̀ lè mọ ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀ ní Sunday Ìgbòho?
Ẹ ṣé, olóòtú. Tó ẹ̀yin bàbá kó tó ṣe bí òwe, wọ́n ní àwọn bàbá mọ́ní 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 mọ́ní, wọ́n ní ìka tó bá tọ́ sí mú iná là fi ń re mú. Nítorí pé ìrìn àjò yìí, Báìbù sọ, ìwé mọ̀rọ̀ lọ, ó ní ní àìsí àwẹ̀ pẹ̀lú àdúrà, ó níṣẹ́ ìyanu kan ó ní kò lè ṣe.
Ẹ bá sọ̀rọ̀ sókè.
À ń gbàdúrà, a sì ń gbà àwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣìṣẹ́ Ọlọ́run, ẹlòmíín wà nínú àwẹ̀ láti ọdún yìí, láti ọjọ́ yìí pé tó bí ìlú yìí bó ṣe máa dùn, bí ìlú yìí ò ṣe dán. Ṣùgbọ́n gbogbo ohun tá a fẹ́ nínú ìrìn àjò yìí, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi, a ní ìfẹ́ sí olóyè Sunday Igboho kí wọ́n jọ kí wọ́n ran ìlú yìí lọ́wọ́, nítorí pé irú Sunday Igboho, ẹni tí Ọlọ́run kàn dá, àkàndá èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ń rò pé bóyá ìrìn àjò tí ń rìn, Ọlọ́run ò lọ́wọ́ sí, Ọlọ́run ò lọ́wọ́. Gbogbo ẹ̀dá tí bá ń rìnrìn àjò kan tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí, gbogbo èèyàn ní ó ti mọ̀ pé Ọlọ́run ò lọ́wọ́ sí ìrìn àjò yìí. Ṣùgbọ́n Ọlọ́run lọ́wọ́ sí ìrìn àjò yìí, torí gbogbo ẹ̀dá tí bá ń ṣe àṣeyọrí lórí nǹkan, Ọlọ́run lọ́wọ́ sí ni. Ìwé mímọ́ sì sọ, ó ní bí kò ṣe pé Olúwa bá kọ́lé láwọn tó ń ṣiṣẹ́, wọ́n ń ṣe lásán.
Wọ́n ń ṣe lásán.
Wọ́n ń ṣe lásán ni, bàbá. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé tó Olúwa lọ́wọ́ sí ìrìn àjò ló jẹ́ kó máa ṣe é ṣe fún olóòtú. Èmi náà, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí ní òjíṣẹ́ Ọlọ́run, mò ń bẹ Ọlọ́run kí ìránṣẹ́ yìí k'Olúwa ó gbé lọ́wọ́ sókè láti wá ran ìlú Màyá lọ́wọ́, torí pé bí ìrìn àjò yìí ti ń rí, nǹkan tó bá tọ́ sí mú, èmi rò pé bóyá náà ni àfi ń re imú. Bóyá jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣùgbọ́n a gbọ́ nǹkan kan, a gbọ́ àṣírí kan tí àwa rò pé kẹ́ ẹ lọ síbẹ̀, àmọ́ bẹ́ẹ̀ bá tí ì lọ bẹ̀, á béèrè lọ́wọ́ yín. Nígbà tá a wọ̀lú yìí, wọ́n ní awọ̀lú má mọ̀ ní ẹ kò síbẹ̀ èèyàn ṣe fẹ́ wọ̀lú ẹni bí kí a sọ pé ẹni tó lọ Èkó tí ọ̀bá mòkun oko giniru wọn lọ. Bá a ṣe béèrè yín ni wọ́n ní ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì ìlú tó tún jẹ́ aṣojú àbí ọlọ́wọ́ ọ̀tún olóyè Sunday Igboho ní ṣérọ́ ni wọ́n pa àbí lóòótọ́?
Ẹ ṣé, olóòtú.
Kẹ́ ẹ kúkú lọ bẹ̀ tààràtà.
Ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi yẹn, inú mi dùn lọ́pọ̀lọpọ̀, torí pé àwọn bàbá wa mọ́nímọ́ní mọ́nìyàn mọ́nìyàn, wọ́n ní mo kó a máa ní àpèjúwe. Lóòótọ́ lóòótọ́, mo jẹ́ bí wọ́n ṣe pè é, torí Sunday Ìgbòho Òòṣà, àlùbáríkà náà ló jẹ́ fún wa, torí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Ìbàràpá méjèèjì, ó jẹ́ nǹkan kàyéfì nílá. Ṣé ò bá mi ti yẹ yín? Ẹ sì mọ̀ wípé wọ́n ní bàbá tinú òrùn dé bòjí là á forí lé.
Òun gbádùn yín. Bẹ́ẹ̀ ni.
Bí ò bá sí ọlọ́dẹ tàbí tí ò bá sí jagunjagun kan nínú ìlú, mí lò pé ìlú yẹn lè dúró, torí pé ọlọ́dẹ náà ní tẹ̀lú nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú pastors, ẹ máa gbọ́ tẹ́lómi máa jẹ́ pastor eégún bíi orò yínká, oríṣiríṣi. Kò ń ṣe pé oníkálukú ní ìdílé tó ti jáde wá. Gẹ́gẹ́ bí mi ṣe wà yìí, kó tó di pé tó lóòótọ́ wọ́n bí wa sínú ìlànà Kérúbù and Séráfù iná wọn bí àwa, torí àwọn bàbá wa ni wọ́n jẹ́ kérúbù, wọ́n join kérúbù, ìdílé jagunjagun láti jáde wá. Ọmọ bíbí ìlú Èrúwà lèmi, ní ilé ọmọ Àdìó Àpàlà lèmi, apọ́kókó bí eṣú ìkòkò gí abara pálapàla. Ìran bàbá mi, ìran jagunjagun ni. Àwa sì máa ẹrù ogun kan kì í sì bà wá nínú ìran kó tó di pé àwa súnmọ́ ẹ̀sìn pé tó ẹ̀gbọ́n náà, ẹ jẹ́ ká gba ti Jésù Kristi gbọ́. Ṣùgbọ́n lóye Sunday Igboho Òòṣà, àlùbáríkà ni bàbá yẹn jẹ́ fún wa, torí pé ó jẹ́ ìrànlọ́wọ́ fún wa ní gbogbo Ìbàràpá méjèèjì. Gbogbo ìlànà tí olóyè Sunday Igboho sì ń tọ̀, inú àwa ń dùn. Ẹ ṣe sì mọ̀ pé ẹ̀yin àgbàlagbà máa ń pa òwe àwọn bàbá wa, wọ́n ní ojú kì í fọ́ kí ipa ẹ̀ ó parun.
tó Parun.
Ìrìn àjò tá à ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àgbọ́dọ̀ pé bóyá a fi ìrìn àjò yẹn sílẹ̀ iná ló jẹ́ ká tún súnmọ́ olóyè Sunday Igboho pé tó ọ̀yá, ẹ jẹ́ ká jọ rìn ìrìn àjò yìí, àwa máa fi àdúrà ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe rí yẹn nísìn, bí sójà ṣe wà, ẹ̀rí télọ̀ nù wọn, ẹ̀rí wòlíì nù wọn, ẹ̀rí bábí sàlù, oríṣiríṣi iṣẹ́ ló wà nínú iṣẹ́ sójà. Ṣé ò bá mi ti yé yín? Ẹ̀sà lè bí ìrìn àjò yẹn ṣe rí, àwa ta tún jẹ́ wòlíì, àwa náà tẹ̀lé wọn, a máa fi ìrìn àjò yìí, a tún máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé tó ọ̀dà kò sí wàhálà o, àṣeyẹ náà ni gbogbo owó ṣe. Bí ìrìn àjò tolóyè Sunday Igboho ṣe jẹ́, wọ́n jẹ́ alálùbáríkà, wọ́n sì jẹ́ ẹni mímọ̀ fún wa gidigidi sa.
Ẹ bàbá, ṣé ẹ bínú? Ẹ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan ní ẹ̀ ń bá wọn rìnrìn àjò. Irú ìrìn àjò wo lẹ̀ ń bá olóyè Sunday? Ayé fẹ́ mọ̀, àwọn tó ń gbọ́ yín fẹ́ mọ̀ wọ́n, torí ó ṣeé ṣe bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìkànnì yìí, olóyè Sunday Igboho wà nú àwọn tí ó jẹ́ followers ẹ̀. Ó ṣeé ṣe káwọn náà máa ẹ kúkú là á, káwọn kúkú mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí wọn gan-an.
Ẹ ṣe, olóòtú. Ẹ nítòótọ́, wòlíì ni wá, iṣẹ́ wòlíì náà la sì ń ṣe, wọ́n sì mọ̀ wá dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo lórúkọ mi ní Prophet, I mean prophet, senior prophet Ìdòwú Olúsànyà Sunday, tí gbogbo èèyàn mọ̀ sí Àtúnbí Olú. Ṣùgbọ́n tí a bá ń sọ nípa jagunjagun, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ mí. Mo jẹ́ ọ̀kan lára jagunjagun gbòógì kan ní ìlú Ìbàràpá méjèèje. Ṣùgbọ́n tá a bá débi títí oníjagunjagun dé, èmi ni wọ́n máa ń pè ní Ògúnpọ̀.
Ok, ẹ̀yin lẹ ń jẹ́ Ògún pọ̀.
Èmi ni mo ń jẹ́ Ògúnpọ̀. Mo sì jẹ́ commandant fún ẹgbẹ́ Oòduà Nation tí í ṣe Yorùbá Nation ní ìlú Mayayi.
Yorùbá Nation. Gẹ́gẹ́ bí Yorùbá Nation commandant fún wọn ní ìlú yìí, èmi a fẹ́ béèrè ìbéèrè kan pé, ṣé àwọn wòlíì náà lè nípa kí wọ́n kópa, àbí àwọn ọmọ bàbá àáfàá wọ́n lè kópa nínú àwọn gbogbo àrùn àwọn kan báyìí?
Ẹ ṣé olóòtú. Tẹ̀rí ìbéèrè yẹn múnú mi dùn ó pọ̀. Jésù Kristi nínú ìwé mímọ́, nígbà tí Jésù fẹ́ wọ Jerúsálẹ́mù, ó sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, ó ní nígbà tí èmi fi rán yín iṣẹ́, èmi sọ pé ẹ̀yin kò gbọdọ̀ mú òṣùwọ̀n tàbí àpò. Ó ní ṣùgbọ́n àsìkò ti tó, ẹni tó bá ní agbádá méjì, ó ní kó fi ra idà. Ṣẹ́rí, ẹ má bínú olóòtú.
Náà bínú bàbá.
Ohun tó bá jọ bí irin iná la fi ń gé irin. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ìdílé jagunjagun ni wọ́n ti bí mi. Ọmọ òlóró léegun ni wá, ọmọ ológun lóró, ọmọ orò tí kùn yúnmuyúnmu. Ẹ má bínú o.
Àbínú bàbá.
Mo sì lójú òun fọ́ kípa òparun. Lóòótọ́ lóòótọ́, ìrìn àjò yá mọ̀ pé gbogbo ẹ̀ afẹ́ kó dé ayélujára lóòótọ́ lóòótọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ olóòtú. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ débi ọ̀pọ̀lọ́ ní, tá a bá sọ̀rọ̀ débi èrò, ó ní Ká fò ó, ẹ má bínú.
káfò.
Ṣùgbọ́n commandant mo jẹ́ nínú ẹgbẹ́ Yorùbá Nation.
Ẹ a mọ̀ pé ẹ náà lẹ ti sọ fún àwọn èèyàn wa, torí bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, mo rí i pé àwọn èèyàn ń wò yín, wọ́n ń wọlé, wọ́n fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ láṣẹ béèrè pé ṣé wòlíì náà lè darapọ̀?
Ẹ ṣé olóòtú, wòlíì lè darapọ̀ nínú, especially àwa tá a pera wa ní Kérúbù and Séráfù. Àwọn kan wà tó yẹ pé wọ́n sọ pé tó ọmọ navy ni wọ́n. Àwọn kan máa dó lẹ́nu ọ̀hún, à ń pè wọ́n ní kérúbù. Wọ́n á sọ pé tó ẹ ò gbọ́dọ̀ kọjá, ẹ ò gbọ́dọ̀ tí ì lọ, ẹ ò gbọ́dọ̀ áá. Láti ijọ́ táláyé ti dáyé náà ní jagunjagun ti wà. Tí ò bá sí jagunjagun nínú ìlú, ìlú ò lè tòrò. Jagunjagun gbọ́dọ̀ wà nínú ìlú, iná nílùú fi rójú, náà nílùú fi ráyè. Nítorí pé bẹ́ẹ̀ ṣe rí ní ìsìn tí gbogbo ọba yẹ tán, tá a bá ń to ẹgbẹ́ obìnrin àjò yìí ṣe rí yìí, àwọ̀ ò jagun, àwọ̀ ò ṣe nǹkan kan, àwọ̀ ò ṣe, Ọlọ́run má jẹ́ kó gan wọlé wá báyàn. Àwọn kan ní wọ́n wà lẹ́nu bodè, jagunjagun ní sì í tòlú, àwọn wọn sì í tẹ̀lú. Àwọn jẹ́ kí lòó rójú, àwọn jẹ́ kí lòó ráyè.
Ẹ àmọ́ èèyàn ò lè jagun láì, àbí ṣé Bíbélì ṣe é jagun ni?
Ah bàbá, idà ní Báíbù nínú ìwé mímọ́.
Bẹ́ẹ̀ ni, idà ni. àmọ́
Idà tá a fi jagun ni bàbá. Idà tá a fi jagun ní Bíbélì o. Bíbélì dá lọ́pọ̀lọpọ̀ láti fi jagun. Ara àwọn ọmọ mi kan lélẹ́yìn nínú àwọn ọmọ lẹ́yìn wa tájọ wà, ara wọn ni wọ́n jẹ́ yìí. Ṣe rí, ẹ má bínú sà, ṣe rí àwọn ìrìn àjò yìí.
Ah, torí pé mọ́ra àgbẹ̀ yìí náà gbé, ẹ tún gbé mọ́ wá ṣọ́ọ̀ṣì.
Kò í ṣe bẹ́ẹ̀ olúwa mi. Ṣe mọ ohun tó ṣẹlẹ̀ sà? Ṣe rí ìrìn àjò yìí, Ọlọ́run ní gbé ìdààmú bá wa.
Àmín.
Ìwé mímọ́ tó sọ pé nígbà tí èmi rán yín ṣe, èmi sọ pé ẹ̀yin kò gbọdọ̀ mú òṣùwọ̀n tàbí àpò. Ó ní ṣùgbọ́n àsìkò ti tó, ẹni tó lágbádá méjì kó fi ra idà. Ẹ ara idà ara ẹ̀ náà lélẹ́yìí.
Tó yẹ pé ẹ mú wá ṣọ́ọ̀ṣì.
Ẹ àmú wá sí ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ pé àwa ò fi ìlànà títí
àwọn bàbá lẹ̀.
Àwọn bàbá wa sílẹ̀. Ọmọ ọlọ́dẹ ni wá, ọmọ olóró ni wá, tí ò bá mi ti ọmọ eléégún sì ni wá pẹ̀lú. Ṣùgbọ́n gbogbo àsìkò yìí, ṣe mọ̀ pé ńgbà tí Jésù náà ń ṣe tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ìgbà kan kò sí wàhálà, kò sí ìdààmú. Òun náà sọ̀rọ̀ nípa pé kó ní kálukú lọ mú agbádá kan kó tà kó fi ra idà. Ṣùgbọ́n àsìkò tí ogun bá wà, àwọn tó bá jọ bí erin là á fi gẹ́rin. Tí ò bá mi ti yé yín olóòtú, àwa ẹgbà ọmọ a kàn fẹ́ kí ẹ mọ̀ pé tó jagunjagun
ni wá ní yín.
Bẹ́ẹ̀ ni sà.
Káwọn èèyàn mọ̀ pé tó ẹ sì gbàgbé bẹ́ẹ̀ ṣe ń jagun tó, ẹ gbàgbé ilé, àdá wà, gbogbo ẹ̀ wà láti tó bá jẹ́ pé ìdágìrì dé.
Bẹ́ẹ̀, láti fi defend ara wa sà.
Lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho Òòṣà.
Yes sir.
Nítorí wọ́n ní ìtọ̀sẹ̀ ló nílùú Ọ̀yọ́, ẹni bá mọ̀nà náà lèyẹn tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá káàkiri àgbáyé, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń dúró tì wá. Ẹ máa bá wa pín o, ẹ máa bá wa comment, ẹ like, ẹ dẹ̀ subscribe sí channel wa. Ẹ bá a ṣe ń bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, iwájú wòlíì àgbáyé kan la wà nílùú Màyá. Tó bàbá, bá a ṣe ń sọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho Òòṣà, kí nìdí tó fi jẹ́ wípé Sunday Igboho, Sunday Igboho ni gbogbo yín máa ń pè nílẹ̀ Yorùbá, pé pàápàá ní káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ní ọ̀sẹ̀ tó lọ, àwọn ará Èkìtì, Oǹdó, Sunday Igboho máa bọ̀, Sunday Igboho máa bọ̀, Ọ̀yọ́, Sunday Igboho máa bọ̀, Màyá, Sunday Igboho máa bọ̀. Ṣé Sunday Igboho nìkan ni akíkanjú nílẹ̀ Yorùbá ni, àbí kí ni ìyàtọ̀ láàrin wọn?
Ẹ ṣe, olóòtú. Kò ń ṣe Sunday Igboho nìkan ni akíkanjú nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹni táwa bá rí tí bá ń ṣe dáadáa, iná làwọn máa ké pè. Bíbélì, ìwé mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní ẹni tó rí rere tí ò ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ni fún. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n tún lágbára, wọ́n sì jẹ́ akíkanjú ju Sunday, olóyè Sunday Igboho lọ. Ṣùgbọ́n gbà tá a rí wọn, oníkálukú wọn lọ jókòó, ẹ̀rù ń bà wọ́n. Tí a bá wá ní ká máa bẹ̀rù, ká máa wo gbogbo ìrìn àjò yìí, mi lè parọ́ fún yín, tá a bá múra dáadáa, gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run má jẹ́ kó gun wọn padà kó wa lọ. Ìlú Màyá yìí, ẹ̀rù Ọlọ́run bà mí lọ́pọ̀lọpọ̀ ní ohun tí mi ò rí rí. Tá a bá máa wo ọjọ́ orí àti lé ní 40 ọdún jù bẹ́ẹ̀ lọ dáadáa. Síbẹ̀, látijọ́ tí mo ti délé ayé, irú ohun tó ṣẹlẹ̀ nílùú Màyá yìí, mi ò rò pé ó ṣẹlẹ̀ rí. Olóòtú.
Bàbá.
Ọ̀sán gẹ́gẹ́rẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ní bíi, jẹ́ kí n wo, aago 6 kọjá sí aago 7 ńlọlù ní àjò yìí ṣẹlẹ̀. Ẹ má bínú o. Ẹni tí ò bá sì tó ọkùnrin, ìrò pé lè dúró ní pẹ̀lú ìrìn àjò yẹn láti wọ inú ìlú Màyá. Ìró ìbọn takotako takotako ló ní kálukú ń gbọ́. Ẹni tó ní ìyá, ó ń sáwọ abẹ́ bẹ́ẹ̀dì ìyẹ́ ẹ̀. Ẹni tí ò sì ní ìyá, òun náà mọ ibi tí ń lọ ń fọrun tí ẹ bọ̀ wá.
Tí méré.
Tí ń méré sá. Ṣùgbọ́n gbogbo ìrìn àjò yìí, ẹni tọ́lọ́run bá fún, ẹ jẹ́ kí gbogbo wọn máa gbà fún ni. Tabakọ̀ tabala nígbà fẹ́ni tọ́lọ́run bá ti gbà fún mi, lè parọ́ fún yín, bí ìgbà téèyàn ń tanra ẹ̀jẹ̀ ni.
Ẹ̀tẹ́ ní ọ̀tẹ̀ ẹ̀ bá wá.
Ẹ̀tẹ́ ló máa bá wá. Olóyè Sunday Igboho, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, olùfẹ́ mẹ̀kúnnù sì ni, alálùbáríkà mẹ̀kúnnù sì ni, especially pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàràpá méjèèje, especially pẹ̀lú Gàngàn. Tí olóyè Sunday Igboho bá gbìyànjú láti wá ràn wá lọ́wọ́ nílùú Gàngàn, mi ì lè parọ́ fún yín, ogun ọba ti kó Gàngàn lọ.
Pátápátá.
Ẹ wo iye ẹ̀mí tó sùn, ẹlòmíì lélẹ́yìí tó jáde, ẹni tó kó sí páńpẹ́ kó sí tó lọ kó sí tàkúté, kó sí tàkúté.
Níbi tí ń sá lọ.
Ẹni tó ń sá lọ, ẹni tó lọ kó sómi, kó sómi. Àìmọye òkú míì tí wọn ò rí, àìmọye òkú míì tó jẹ́ pé tó ń gbà wọ́n rí gan, kò tiẹ̀ tún ṣe é gbé mọ́ngbà tó ti bàjẹ́ sínú igbó.
Wọ́n kàn bò mọ́lẹ̀ mẹ́rin.
Mi ò lè parọ́ fún yín, ọpẹ́lọpẹ́ olóyè Sunday Igboho lára wa. Ìwọ̀nba wípé olóyè ò sí nítòsí, iná ni ìyà tó tún padà ń jẹ ìlú Ìbàràpá. Olóòtú, mi ò ní parọ́ fún yín o, ohun tó bá jọ bí irin náà la fi gérin. À ń bẹ Ọlọ́run kọ́lọ́run jọ jáde nínú àánú ẹ̀ kó bá wa lọ́ra ẹ̀mí olóyè Sunday Igboho.
Àmín.
Ọlọ́run jẹ́ gbogbo làálàá ẹ̀ nínú ayé, Ọlọ́run ní jẹ́ kó já sásán.
Àmín.
Yóò sì jẹun làálàá ẹ̀ tọmọtọmọ. Gbogbo ohun tó wá ń mí àtèyí tí ò mí nínú nǹkan náà kò ní fojú sunkún ọ̀kankan nínú.
Àmín, àṣẹ Èdùmàrè.
Olóyè Sunday Igboho, èèyàn ni ó, alálùbáríkà èèyàn sì ni. Ẹni tọ́lọ́run kàn rán sí wa sì ni, àkàndá sì ni. Lágbára Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí ẹ̀hún.
Àṣẹ o.
Ohun tí mo rí nípa ọ̀rọ̀ olóyè nìyẹn sá.
Àmọ́ àwọn èèyàn kan ń pariwo pé kí bàbá máa bọ̀ wálé, kán máa bọ̀ wálé. Nílùú ìjọba ò sì tí ì fún wọn ní amnesty pé bàbá ọ̀yá máa padà bọ̀ wálé. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí ni ẹ̀yin rí sí ọ̀rọ̀ náà?
Ẹ ṣé, olóòtú. Èmi ń rọ ìjọba Tinubu, torí pé Tinubu leléyìí, alálùbáríkà iná ní Tinubu. Torí pé ìrìn àjò tí Tinubu ń bá wa rìn, ìyẹn president Nàìjíríà wa yìí, ìrìn àjò yẹn, inú àwa ń dùn sí dáadáa. Ọlọ́run sì fún wọn ní okun àtagbára pẹ̀lú ẹ̀mí gígùn láti fi ìrìn àjò yìí ní àrìnyè.
Àṣẹ.
Torí pé ọmọ Yorùbá ti fẹ́ẹ̀ di ẹrú tán nínú gbogbo ìlànà yìí, ṣùgbọ́n a rí pé tó Tinubu, ìgbà tí wọ́n débẹ̀ lẹ́nu ọdún kan àti nǹkan kan yìí, wọ́n kópa ribiribiribiribi nínú ayé àwa ọmọ Yorùbá. Kọ́lọ́run fún wọn ṣe jálẹ̀. Àwa ń bẹ̀ ìjọba Tinubu kún ó jọ bí òwe àwọn bàbá wa, mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn, wọ́n ní ta bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, ká fi tòsìn fà á mọ́ra. Gbogbo ọ̀nà tí gbogbo ẹni tí olóyè Sunday Igboho bá ṣe, àti lọ́ba lọ́ba ni o, àti lóyè lóyè ni, kún ó jọ àforúkọ Ọlọ́run bẹ̀ wọ́n, a bẹ̀ wọ́n ní orúkọ ti Kristi, a bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, kún ó jọ kún ó yọ̀ǹda olóyè Sunday Igboho, wọ́n jẹ́ kó máa bọ̀ wá sí ìlú Nàìjíríà padà. Ìyà yìí ń jẹ ọmọ Yorùbá lọ́pọ̀lọpọ̀. Ààrẹ ni ràn wá lọ́wọ́. Ààrẹ ni ràn wá lọ́wọ́, olóòtú. Ìyà yìí sì ṣe omi ọbẹ̀. Mo bẹ̀ bàbá wa Tinubu, bẹ́ẹ̀ mo sì bẹ̀ gọ́fúnà wa, His Excellency Ṣèyí Mákindé, olóyè Ṣèyí Mákindé, kí wọ́n jọ kí wọ́n bá wa bá ìjọba sọ̀rọ̀, kí wọ́n jọ kí wọ́n bá wa dá olóyè Sunday Igboho padà, kí wọ́n máa bọ̀ wá sílùú Nàìjíríà. Ìrànlọ́wọ́ ńláńlá ni olóyè Sunday Igboho jẹ́ fún wa o. Tí irú olóyè Sunday Igboho bá pé méjì tàbí mẹ́rin, mi ní parọ́ fún yín, ìyà ò ní jẹ ọmọ Yorùbá. Ìyà ò ní jẹ ọmọ Yorùbá. Ẹ̀yin àgbàlagbà, àwọn bàbá wa, wọ́n sì ní ìka tó bá tọ́ sí mú, iná lèèyàn fi ń remú. Olóyè Sunday Igboho kájú ẹ̀ nínú ìrìn àjò yìí. Kọ́lọ́run jọ jáde kó bá wa lọ́ra ẹ̀mí wọn.
Ṣùgbọ́n kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹni tó bá Ọọ̀ni of Ifẹ̀, alálùbáríkà bàbá, abẹ̀yìn lórúkọ Ọlọ́run, Aláàfin ni, gbogbo ẹ̀yin lóyè lóyè, Asẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ wa níbí, Àwùjalẹ̀, Aláké, gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Àwùjalẹ̀, Aláké.
Ẹ jẹ́ kó lóyè Sunday Igboho kó máa padà bọ̀ wá. Ìjayà kan ló tiẹ̀ tún jẹ́ bí olóyè Sunday Igboho jà bí òjà tí wọ́n bá gbọ́ pé ó ti tún délé Yorùbá, àwọn ìránṣẹ́ yóò ní dà wá láàmú mọ́.
Wọ́n máa tọ̀ ara ni.
Ẹ jọ̀ọ́, abẹ̀yìn lórúkọ Ọlọ́run, ẹ má wo ti ẹ̀ṣẹ̀, àforúkọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ọba tó àtọ̀run, a fi bẹ̀yìn o.
Ìyẹn tó bá ṣẹ̀ wọ́n.
Tó bá ṣẹ̀yìn, ẹ má wo ti ẹ̀ṣẹ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú àwa mẹ̀kúnnù kí yàyẹ ọmọ bàjẹ́ wá gbé.
Ọ̀dà, àwọn èèyàn tí ń like yín, wọ́n inú wọn dẹ̀ ń dùn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, àmọ́ mo fẹ́ kí ẹ dáhùn béèrè eléyìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ Yorùbá Nation gangan gan tí gbogbo wa ń lé yìí? Ǹjẹ́ ẹ lérò pé Bọ́lá Ahmed, ààrẹ Nàìjíríà, lè fún wa ní Yorùbá Nation yìí lásìkò yìí, gẹ́gẹ́ bí ìwòlíì àtọjú inú tẹ̀yìn fi wò ó?
Ẹ ṣé olóòtú, Ọlọ́run ní jẹ́ kí ọpọlọ yín kó jọba.
Àṣẹ bàbá.
Ẹ sì máa mọ̀ ṣe, ẹ sì pa ẹ́ láṣẹ lágbára ògo Ọlọ́run.
Àṣẹ wà.
Ṣe rí bàbá wa Tinubu, alálùbáríkà ní president wa. Àwọn bàbá wa sì ní onílùú kò ní fẹ́ kí lòun ó tú. Tinubu náà ń ṣe takuntakun. Ẹ má bínú, kò sí ìjọba tí kò dá o. Kò sọ́ba tí ò dá, olóyè burúkú náà ló wà. Kò sí ẹni tó máa bẹ́ lọ́hùn kí lòun ó bàjẹ́ láéláé. Ẹ̀yìn bàbá ti bù ìta ti nùrùn dé ìbòjì là á forí lè. Ó dífá fún ara kí oore. Ẹ má bínú sà, ẹ gẹ́gẹ́ bí mo ti sọ pé tó jagunjagun ni, ẹ má pé tó wòlíì. Ó sọ pé
Ẹ kì í lébẹ̀, ẹ kì í délẹ̀ ilé kan lélẹ̀ wà. Àwọn èèyàn fẹ́ gbọ́.
Ẹ má bínú sà. Ẹ olóòtú, bàbá wa Tinubu ò ní bẹ́ lọ́hùn kílẹ̀ Yorùbá ó bàjẹ́ láéláé, torí pé tí bàbá bá ṣe tán lélẹ̀, iye ọdún tí wọ́n bá lè lò, wọ́n padà torí pa àmì, wọ́n padà sílé ni. Ilé báyìí náà làbọ̀ sí mi oko. Kò sẹ́dá àlàyé kan tí ó bẹ lọ́hùn kí lòun ó bàjẹ́ láéláé. Èmi fi gbàgbé mi rọmọ o, gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fi hàn mí wípé bàbá wa olóyè Tinubu, wọn ní bẹ lọ́hùn kílẹ̀ Yorùbá ó bàjẹ́ láéláé. Àwọn náà ń gbìyànjú, àwọn náà ń gbìyànjú, wọ́n tiẹ̀ ń try gan, gẹ́gẹ́ bí gbogbo nǹkan tá à ń gbọ́ àti ohun tá à ń rí, a rí pé ìgbìyànjú ń bọ̀ wá lórí ìrìn àjò yìí. Ẹ sà, tẹ bá ṣàkíyèsí láyé ìjọba tó kọjá, kì í ṣe pé bóyá fi bà wọ́n jẹ́, àwọn darandaran yìí wọ́n ní agbára lórí wa lọ́pọ̀lọpọ̀. Wọn aboko jẹ́ lọ sú wa, wọn abalẹ̀ jẹ́, wọn aba ọ̀nà jẹ́. Bí wọ́n ṣe ń gbé èèyàn, wọ́n mú àwọn ọmọ wa ní ìlú Ìbàràpá ń bí èyí tí wọ́n máa lọ bá lájà ó ṣe pọ̀ tí wọ́n ká wọn mọ́nú igbó. Wọ́n á pa ẹlòmíì, wọ́n á jí mi gbé, wọ́n á tún fi gba owó ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nígbà tó padà tí bàbá wa olóyè Tinubu débẹ̀, ẹ rí i pé ìyàtọ̀ kéékèèké sì ń bá ìrìn Èmi nígbàgbọ́ pé nígbà tí bàbá ò bá fi ṣe tán, mo mọ̀ pé àyípadà rí yóò ti padà dé bá ilẹ̀ Yorùbá, á ti bọ́ nínú oko ẹrú yìí.
Ó wà ń bẹ̀.
Èmi nígbàgbọ́ pé bàbá ó ṣe.
Ọ̀dà.
Nípa Yorùbá Nation sà, èmi nígbàgbọ́ pé bàbá Tinubu yóò bá wa ṣe. Ọlọ́run sì fún, yóò sì ràn wọ́n lọ́wọ́, yóò sì lọ́ra ẹ̀mí wọn fún wa.
Nǹkan méjì lẹ máa bá wa ṣe báyìí. Ẹ bá wa gba torí bá a ṣe ń wò ó, dàbí ṣé kìí ṣe pé olóyè Sunday Igboho ṣá àti bàbá wa Akíntóyè, ọ̀rọ̀ Yorùbá Nation ti fẹ́ sùn. Ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn, àtàwọn kọ̀ọ̀kan tí ó jẹ́ pé wọ́n jẹ́ oyè agbẹ̀yìn bọ́bọ́ jẹ́, tẹ́rù ń bà wọ́n, táwọn náà ti ń sá jáde. Kí làmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn?
Ẹ ṣé olóòtú. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àṣẹ.
Kò sì nífẹ̀ẹ́ bàjẹ́.
Àmín.
Ṣe rí bàbá wa Ọlábánjí Akíntóyè, Ọlọ́run, ìyẹn Professor Ọlábánjí Akíntóyè, Ọlọ́run ó bá wa lọ́ra ẹ̀mí bàbá yẹn.
Àṣẹ.
Bàbá yẹn jẹ́ bàbá tó fẹ́ràn mẹ̀kúnnù lọ́pọ̀lọpọ̀. Ìwà wọn sì dá, wọn sì jẹ́ alálùbáríkà. Bẹ́ẹ̀ sì gẹ́gẹ́ sì ni bàbá wa Chief Sunday Igboho Òòṣà, Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn.
Àmín.
Èmi advice wọn, Bible ìwé mọ̀rọ̀ Ọlọ́run, ó ní ìbẹ̀rẹ̀, ó ní kì í ṣe oníṣẹ́, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá forí tì dópin, ó ní náà la ó gbàlà. Èmi ń bẹ Lọ́run fún wọn pẹ̀lú okun àti agbára, pẹ̀lú ẹ̀mí gígùn èyí tẹ̀dá fi ṣe àṣeyọrí. Lórúkọ Jésù, Olúwa yóò bá mi fún wọn ní ẹ̀mí gígùn, ọgbọ́n pẹ̀lú ìmọ̀ àti òye tí ẹ̀dá fi ṣe àṣeyọrí, Olúwa bá mi fún wọn ní ẹ̀mí lágbára ògo Ọlọ́run. Torí ọgbọ́n ni ìránṣẹ́ ní béèrè tí í ṣe Solomoni ọba nínú ìwé mímọ́. Ó ní Olúwa, ìwé mímọ́ béèrè, ó ní Olúwa sọ fún Solomoni, ó ní kí ló fẹ́ béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi fún ẹ. Ó ní òun béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye, torí pé kò béèrè owó, kò béèrè ohun gbogbo, kò béèrè ilé, ṣùgbọ́n Ọlọ́run tó wá fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Ohun gbogbo tí kò tún wá béèrè ní ohun rere, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fi fún Solomoni ọba tó ṣe lérìn. Èmi ò ní gbàgbọ́ pé kò ní gbàgbé àwọn bàbá yẹn náà. Bí ò bá mi ti yé yín. Ẹ̀yìn nípa títí àwọn tí wọ́n ti fẹ́ padà, à ń bẹ Ọlọ́run fún ogun sùúrù fún wọn, kí Olúwa ọjọ́ ọjà nínú àánú ẹ̀ kó bá fún wọn ní okun àtagbára pẹ̀lú sùúrù ọ̀pọ̀lọpọ̀.
Torí gbogbo ẹ̀dá tí bá ń ṣe tí ìbá tí láṣeyọrí, ẹ̀yìn àwọn olóyìnbó ní struggle still continue ni. Èyí ó sì máa ṣe ẹni tí ò tí ì ṣàṣeyọrí eléyìí tí ì ṣiṣẹ́. Kọ́lọ́hún ó jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí, iná ní àdúrà tá à ń gbà fún wọn, kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n má jẹ́ kó rẹ̀ wọ́n. Kò sí bó ṣe lè mú rí ó tó àjẹlé ọláké ọ̀sáròkò níbo lèèyàn gbà wà tí ò rí jẹ àní rí jẹ ẹlẹ́yẹ lágbára ògo Ọlọ́run, àjẹ́ òní ń lé wa ń lé.
Àṣẹ o.
Wọ́n jọ jáde, kí wọ́n má jẹ́ kó rẹ̀ wọ́n rárá, kí wọ́n má jẹ́ kó rẹ̀ wọ́n lágbára ògo Ọlọ́run, àṣeyọrí ní gbogbo.
Ẹ jáfe léyìí káàdì ẹ̀ lẹ̀. Ṣé táwọn èèyàn bá fẹ́ rí yín gẹ́gẹ́ bí wòlíì ni wọ́n lè yọjú sí yín nílùú Màyá? Torí àmọ́nú àwọn tó ń gbọ́ wa, àwọn kan wà tí wọ́n dúró báyìí látìgbà tá a ti bẹ̀rẹ̀ ni wọ́n lọ. Tí wọ́n bá fẹ́ rí yín gẹ́gẹ́ bí wòlíì ní ilẹ̀ yìí, wọ́n lè wá?
Tó ẹ ṣé, olóòtú.
Àbẹ́ ẹ̀ dá wọn, àbí wòlíì tí yín dá àwọn èèyàn lóhùn?
Ẹni tó bá nídìí ìrànlọ́wọ́ àdúrà, torí pé kò sí ẹnì kankan tó lè ṣe bí òṣè bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ọlọ́run lọ́ba tí fún ẹ̀dá ṣe, Ọlọ́run lọ́ba tí sì kọ́ ẹ̀dá mọ̀ ṣe. Ẹnikẹ́ni tó bá fẹ́ rí wa ní orílẹ̀-èdè tàbí lókè òkun, torí wọ́n máa ń wá sí ọ̀dọ̀ wa ní Miami báyìí, ẹni tó bá fẹ́ rí wa, wọ́n lè pè wá lórí aago tàbí kí wọ́n wá fún wọn bá nídìí ìrànlọ́wọ́ àdúrà, bíi pé bíi káàrẹ̀ èèyàn má yà, ẹni tó fẹ́ tó jẹ́ oníbìísí, torí pé Ọlọ́run lọ́ba tó ní ọmọ. Ṣùgbọ́n a máa ń fi àdúrà, a sì tún máa fi ń ṣe ìrànwọ́ láti ṣe kí n láti tètè fi rí oore yẹn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo Hánà nínú ìwé mímọ́, ẹ sì wo Sarah nínú ìwé mímọ́. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà, ìwé mímọ́ sọ nígbà tí Hánà tó dé inú tẹ́ḿpìlì, ó bẹ̀rẹ̀ sí jẹnu wúyẹ́wúyẹ́ tí ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ṣùgbọ́n wòlíì Élì ṣe bí bóyá ó ti mu tí yó ni. Ó sọ fún Hánà, ó ní àti ajẹ́ ọmọ Bẹ́líálì, ó ti wá jẹ́ pé Ológogoro ló fẹ́ yà ní tiẹ̀.
Ológogoro àdínì.
Ṣùgbọ́n tó Hánà sọ fún, ó ní mi ò mú ògógóró Olúwa mi gẹ́gẹ́ bí wọ́n ṣe pè. Ó ní ṣùgbọ́n ohun tí mò ń béèrè lọ́dọ̀ Ọlọ́run mi. Wòlíì Élì sì sọ fún, ó ní ọ̀dà Hánà, níwòye àmọ́dún, ó padà wá gbé ọmọ ẹ níwájú Olúwa ń bí lágbára ògo Ọlọ́run. Èmi nígbàgbọ́ àtẹni tó ń ṣe àìsàn àti ẹni tí ó ń fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́nà gbogbo, Ọlọ́run gbogbo bíkíbi tí olúkálùkù tó ń béèrè fún, Ọlọ́run yóò rẹ̀ gbogbo alẹ́kùn láṣẹ tọlọ́run alààyè. A sì ní yàgàn kú, ọ̀rọ̀ wọ́n sì dayọ̀. Tẹ bá fẹ́ rí wa, fóònù nọ́mbà tèmi àbí ṣe máa kọ́ síbẹ̀ ní olóòtú?
A máa kọ́ síbẹ̀.
Ok, tẹ bá fẹ́ rí wa, ìlú Màyá náà ni mo wà.
Ọ̀dà.
Tẹ bá ti dé ìlú Màyá, tẹ bá ti sọ pé ẹ̀ ń béèrè Prophet Àtúnbí tàbí kẹ́ ẹ béèrè Ògúnpọ̀ nínú ìlú Màyá, kò sẹ́ni tí ò mọ̀ mí. Bóyá jẹ́ ní olóòtú.
Ẹ ṣé púpọ̀ púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti ń bá wa bọ̀ láti bí ìṣẹ́jú 25 sí àsìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín. Wòlíì Àtúnbí òun lẹ̀ tí ń bá pàdé lórí ètò láti bí ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn. Ẹ ti gbọ́ àrà tí wọ́n ti dá àti irú nǹkan tí wọ́n sọ nípa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ohun tí ojú wọn ti rí nílùú yìí látàrí àwọn agbésùmọ̀mí tí wọ́n wá. Wọ́n sì tún sọ lákòótán pé gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá ní àǹfààní àti nífẹ̀ẹ́ rí wọn, á fẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn.
Àwọn tí wọ́n jẹ́ ọmọ Ìbàràpá tí wọ́n mọ rírì Sunday Igboho, àwọn lẹ gbọ́ tí wọ́n interview tán yẹn. Ìbẹ̀rẹ̀ làwọn kan ti wà tó jẹ́ pé ọ̀tẹ̀ ni wọ́n wáyé wọn wádìí. Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ ti gbọ́? Nínú àwọn ọlọ́tẹ̀ tí wọ́n dìtẹ̀ ní Sunday Igboho tọ́ láwọn làwọn ní Nàìjíríà, àwọn làwọn ní díráì Dúpẹ́ Onítìrí. Àwọn ọmọ Abíọ́lá náà jáde, wọ́n láwọn ò mọ Dúpẹ́ rí rárá. Kódà gbogbo àwọn ọmọ tó ìkan tiẹ̀ jáde nú wọn, ó ní ọmọ tí Dúpẹ́ bí tó lóun bí fún bàbá òun lọ́mọ àlè ni. Ó ní kí Dúpẹ́ lọ mú DNA wá, pé Dúpẹ́ kì í ṣe ìyàwó bàbá òun, pé torí pé nínú gbogbo àwọn sẹ́sọ̀ àwọn ìyàwó bàbá òun kò sì Dúpẹ́ nú wọn. Làwọn ọmọ Dúpẹ́ bá gbọ́ná bá bẹ̀rẹ̀ èpè. Wọ́n mo wo fídíò yẹn, ẹ̀rù bà mí pé kódà kò ṣeé fẹnu sọ, ẹ bá gbọ́ kó gbẹnu tán. Èmi ò tí ì rẹ́nikẹ́ni nínú ọmọ Yorùbá àtàtà tòótọ́ tòótọ́ tó máa tẹ̀lé irú Dúpẹ́ yẹn tó máa lóhùn ṣe ń re. Ó ti tó oṣù kan sìn tán láwọn ti declare dry. Kí náà bá bọ̀ dry wọn o, kí náà ṣe ń bẹ̀? Àwọn ẹni ẹlẹ́ni tó ti tọ́ kó sátìmọ́lé báyìí, àwọn tó kó sátìmọ́lé last year, kí ni solution lórí ọ̀rọ̀ ayé wọn? Kó sí.
Àwọn míì tó tún kó sátìmọ́lé ní yíyá yìí nísìn, tó tún kó bá ní yíyá yìí again, tó lóun ti declare nation, kí ni solution sí gbèsè ayé wọn? Wọ́n ti gbẹ́nu kúrò ńbẹ̀, wọ́n congratulate ara wọn lójoojúmọ́ ní báyìí. Ìyá lóríire, ìyá tó jẹ́ kójú àwọn là, ẹni tó jẹ́ kójú yín fọ́ tó fọ́ yín lójú. Àwọn ọmọ Abíọ́lá dẹ̀ rí i pé obìnrin yìí máa bà tàwọn jẹ́, ó máa bà orúkọ rere tó dáa, orúkọ àwọn jẹ́. Wọ́n tètè ya fi léde. Kò sí èpè tí wọn ò ṣẹ̀ fọmọkùnrin ìtàn o. Alàlàlàlà, mo gbà pé àwọn afọ́jú òpònú ọ̀fọ́ fún gbému náà tẹ̀lé Dúpẹ́. Ẹ wà sírí ẹ̀ tó tú, mò ń bọ̀.
Jamiu ọmọ MKO Abiola, ọmọ Kudirat Abiola, ayé ẹ ò ní dáa, ọ̀run ẹ kò ní dáa. Láti òní yìí lọ, ó gba ikú ní àgọ́ ara ẹ, ó gba ikú ní ìfun ẹ, ó gba ikú nínú ẹ̀mí ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pẹ́ ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ Jamiu yìí, tẹ́ ẹ̀ lè sojú abẹ níkò, ayé yín ò ní dáa lórí ìkànnì yìí ní níbikíbi tẹ́ bá wà ní, ayé yín ò ní dáa. Gbogbo yín lẹ máa gba ikú tiyín níwọ̀n tiyín níbi tẹ́ ṣe èké dé ní orí ọ̀rọ̀ Jamiu yìí. Jamiu, a ti fa ìwé ẹ̀yà ní ayé àti ọ̀run.
Hello, ẹ kú iṣẹ́ gbogbo ilé o. Ṣé bí gbogbo ohun tó bà Nàìjíríà jẹ́ náà nìyẹn, tó yẹ pé tọmọ olówó bá ṣẹ̀, a máa foríjì, tọmọ mẹ̀kúnnù bá ṣẹ̀, òun ló máa jìyà ẹ̀ṣẹ̀. Ta ni Jamiu? Kò ní dáa fún Jamiu àti ìrẹ́dìrìn rẹ̀, kò tún sórí rẹ̀ mọ́lẹ̀ Yorùbá. Àti ìrẹ́dìrìn Jamiu ọmọ Kúdírà Abíọ́lá, àwọn tún láyọ̀ mọ́lẹ̀ Yorùbá. Ohun tó sọ ni ó ju ẹnu rẹ̀ lọ, ń fi ẹnu yẹpẹrẹ ìyá títí wa, ìyá àlùbáríkà, ìyá àánú tó kó wa jáde kó nu oko ẹrú, ìyá tó jẹ́ kójú wọ́ọ́lá ká mọ ohun tọ́tọ̀ àti ohun tí ọ̀tọ̀. Kò ní yẹ Jamiu ibi tó wà àti ìrẹ́dìrìn àwọn ọmọdọ́mọ rẹ̀ wọn ò ní láyọ̀ mọ́lẹ̀ Yorùbá. Ta ni Jamiu? Ebi ń bẹ́nu táwọn sọ pé bá a ṣe bẹ́rù la ṣe bọ́mọ. Báwo lọ́bọ̀ yìí torí sínú kí ò sórí? Kò ní yẹ Jamiu, kò ní dáa fún, kò ní ní àtúbọ̀tán mọ́, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa, kò ní yóò ṣègbè nílẹ̀ Yorùbá ni bí rẹ̀ dàrú.
Èní ni àyájọ́ èpè. Mo wá ṣépè lénìí o fún gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá pátápátá. Bẹ̀rẹ̀ látorí Jamiu ọmọ Abíọ́lá. Ṣìṣe ṣìṣe ti dé báyìí o. Bó ṣìṣe ṣìṣe tó dé béwúrẹ́ tó fi ń gùn yá ẹ̀. Pé o tiẹ̀ lè lanu lágbárí ẹ̀yẹn pé o sọ̀rọ̀ sí wa. Ṣé bàbá tiẹ̀ nìkan ló ní ilẹ̀ Yorùbá ni? Tó ní kán lọ pa àwọn ọmọ ológun wa dànù. Bọ́n ṣe máa pa àwọn ọmọ ẹ pàyàwó ẹ nìyẹn o. Ṣìṣe ṣìṣe ti dé báyìí o. Torí o lanu ẹ lágbárí ẹ, oníkan lọ pa àwọn tó ń jà fúnran ẹ. Ṣé ìran Fúlàní nìran ẹ ni? Àwọn alálẹ̀ Yorùbá ti bínú sí ẹ lénìí yìí o. Tó bá fọṣẹ wẹ̀ lénìí kó ṣe mọ́ ẹ lára o. Ayé ti kọ̀yìn sí ẹ o. Wọ́n ti kọ̀yìn sí ẹ, ìwọ àti ìdílé ẹ, gbogbo ìyàwó ẹ, ọmọ ẹ, ayé ti kọ̀yìn sí ẹ báyìí. Ìwọ Jamiu, tó kó rí bẹ́ẹ̀ fún ẹ. Gbogbo ohun tọmọdé ti wí kó ṣe mọ́ ẹ lára, tágbà ti wí kó ṣe mọ́ ẹ lára.
Yorùbá ní mí, Yorùbá níran mi. Jamiu ọmọ Kudirat, pẹ̀lú ògo tọlọ́run, ó rìn wọgbó lọ ni o. Ó jáde báyìí, wọn ò ní rí ẹ, wọ́n ò wá ẹtì, ó dẹni àgbègbè. Pẹ̀lú ògo tọlọ́run, bó bá mú mi yóò gbòdì lára ẹ, bó bá gbatẹ́gùn yóò gbòdì lára ẹ láti òní lọ. Bó ṣe dì náà tó ní wọ́n lọ pa àwọn akọ́gun wa. Pẹ̀lú ògo Ọlọ́run, bó ṣe pa ẹ́ nìyẹn, wọ́n pa àwọn ọmọ rẹ̀. Bó kò ṣe tọ́lú gbọ́mọ tó bá tara ẹ jáde, ìpayà wọ́n pa wọ́n. Wọ́n jẹ̀rọ ògùn lágbára Ọlọ́run ni o. Jamiu ọmọ Kudirat, ò ní rí bá ti ṣe, ò ní rọ̀nà gbégbà. Gbogbo ìyà tó ń jẹ àwọn ọmọ mẹ̀kúnnù yìí, tẹ́lẹ̀ pé káwọn gbà kóònù ìyà yìí, ìyà yẹn yóò jẹ́ tiẹ̀ o, yóò jẹ́ tiẹ̀ o. Jamiu ọmọ Kudirat, ò ní rí bá ti ṣe, ò ní rọ̀nà gbégbà. Jamiu ọmọ Kudirat, wọ́n ní ilé ọgbà ọ̀nà ọ̀gbà ló ṣe wé arágbà, ilé ò ní gbà ẹ̀ mọ́, ọ̀nà ò ní gbà ẹ̀ mọ́. Tó bá ń jẹ yóò gbòdì lára ẹ̀, tó bá mumi yóò gbòdì lára ẹ̀, tó bá rìn yóò gbòdì lára rẹ̀. Jamiu ọmọ Kudirat, òtún ní bá ti ṣe òrùn ọ̀rọ̀ gbígbà, nǹkan rẹ̀ ó bàjẹ́ tó ti lè ti dìlé ẹni. Jamiu, òtún gbádùn ayé mọ́, ayé gan ò gbádùn ẹ mọ́ láti òwò wákàtí ọ̀wọ́ yìí lọ. Gbogbo tètè yóò rí bẹ́ẹ̀ fún ẹ, yóò bẹ̀lẹ́dẹ̀ ẹni.
Yóò bọ̀ ẹlẹ́dẹ̀ ńlé, yóò bọ̀ ẹlẹ́dẹ̀ ńlé. Bí ó ṣe ṣe kóṣekóṣe ìdákọ̀ṣe yóò sẹ̀mọ́ ilá Jamiu ọmọ Kudirat, yóò ṣe rí fún ẹnìyẹn àṣẹ pẹ́.
Jamiu ọmọ Kudirat, ọ̀rọ̀ rẹ̀ olóye kò lágbára, ṣùgbọ́n èmi ń fi wákàtí yìí sọ fún wọn pé àdàbí tó bá jẹ́ pé inú ìdẹ̀ra náà lọmọ Yorùbá bá wà. Àṣebí nítorí pé wọ ọ̀ ń fẹ́ ńlá, ọ̀rẹ́ tí ikú tó pa bàbá yẹn, ọ̀rẹ́ tí ikú tó pa ìyá ẹ̀ mọ́, o ti wá wà nínú ayé, o ti ń gbádùn. Àwa tó kù làwa mọ́rú ìyà tá à ń jẹ, àmọ́rú ìdààmú tá à ń tà nínú lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́rú fòró tá à ń fòrò. Tó bá rí bẹ́ẹ̀ o, bí gbogbo àwọn akọgun ní ti rí lẹ́yọ kọ̀ọ̀kan pé ó tiẹ̀ lanu rẹ̀ ọ sọ jáde wípé kí wọ́n lọ pa gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ikú ti bẹ̀rẹ̀ sí pa àwọn ọmọ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìbànújẹ́ ti bẹ̀rẹ̀ sí dé bá yín o. Kí ló yá kù tí ìbá ṣe pé nínú ìnira ló wà láwà lóko? Àdàbí tí ìbá ṣe pé ìyà bá ń jẹ wá lóko. Àdàbí tó wáyé pé bó ṣe bá ṣe ń lò gbé ayé wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá là ṣe ń lo ìlókù. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ẹ̀ lọ́rọ̀ wa lọ́rùn lókù. Àdàbí tó bá jẹ́ pé Nàìjíríà dá lóòótọ́ lókù. Gẹ́gẹ́ bí ohun tó sọ, iná ni ò ní ṣẹ mọ́ lára. À ń gbìyànjú láti jẹ́ pé ká àwọn yẹn ń gbìyànjú láti jẹ́ pé wọ́n ká kúrò nínú oko ẹrú. Àwa kan la mọ́rú ìyá tá à ń jẹ, mọ́rú ibi tá a wà, mọ́rú ipò tá a wà, mọ́rú ibi tá a wà, àmọ́rú ìgbé ayé tá à ń gbé, ìgbé ayé òṣì àtìṣẹ́. Àwọn kan wà ń gbìyànjú láti yọ wá kúrò nínú òṣì àtìṣẹ́. Ah, kò sì wá ń lanu rẹ, ọ̀wá nínú nira nínú ọlọ́ra dé ọmọ Nàìjíríà ní òsì akẹ́kẹ́ tó ń jẹ wá. Kò tí wọ́n ń pẹ àwọn tí wọ́n ti gbìyànjú láti kó wa kó nù yà. Ó kò sílẹ̀ mọ́ o. Ó pé wọ ò sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé. Àdàbí tí ì bá ṣe pé lórí òtítọ́ ni wọ́n pa bàbá ilé lórí lóko. Àdàbí tí ì bá ṣe pé lórí òtítọ́ ni wọ́n pa ìyá rẹ̀ lóko. Náà ni ìyá rẹ̀ ò ní jẹ́. Ó ti ní kí wọ́n máa lọ pa àwọn akọgun ilé ẹ̀kọ́ kan. Ikú tí ó pa yẹn ní mọ̀. Ẹni mọ̀nà tí ó gbà wọlé sí i lára pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Jamiu Abíọ́lá, ó ti ṣe rere mọ́ o, ó ti ṣe rere mọ́. Torí ẹni tó bá ní kí lẹ́nìkan máa ṣe, wọn lọ máa ń ṣe wọ́n. Ó ti ṣe rere mọ́. Gbogbo ohun tó ń dánú ọ̀rọ̀ ó ti dàrú o. Ó ti bẹ̀rẹ̀ sí ní dàrú báyìí. Nítorí pé ó gbà lérò, torí pé ó ronú, ó gbà lérò ní pé kán lọ pa àwọn akọni wa. Nítorí náà, wọ́n máa fi kú wá ẹ, wọ́n máa fi kú wá ẹ.
Ètè ẹ̀ dàbí ètè Tinubu, olóyè bòbò bẹ́ẹ̀ ṣe bàtà àwọn akóṣìbérò bí kò ṣe fẹ́ ká bọ́ ọ̀rọ̀ ọmọ ẹ̀ náà ní bọ́. Bó ṣe ń ro àbúrú sí wa, àbúrú máa jẹ́ ti ìran ẹni àti ọmọ àti ìdílé, àbúrú máa jẹ́ tiwọn. Bó ṣe kó fi gbogbo ayé ìnáwó tó ayé owó yẹn ó máa ní lára ni. Kò ní fowó yẹn ṣe nǹkan ni, kò ní jẹ́ èèyàn, àwọn ọmọ ò ní jẹ́ èèyàn. Bó ṣe fẹ́ ká kú sínú ìyà, àwọn ọmọ á kú sínú ìyà lórúkọ Jésù. Kò ní.
Kọ́lọ́run ṣàánú wa. Ẹ̀rí pé lórí burúkú ọmọ Jamiu yìí, ẹ̀rí pé ó ti ń sọ̀yẹ́ ẹ̀dáṣẹ́wó báyìí. Ọ̀rọ̀ ẹ̀ ti ń di tàbí àbóhùn ni àbóhùn kọ́, ṣóhun ló bí àbóhùn kọ́ báyìí. Ẹ̀rí pé ó ti sọ̀yẹ́ ẹ̀ lórúkọ. Ẹ jẹ́ àtọ́ ọmọ wa lọ́nà tó dáa o. Ṣùgbọ́n eléyìí tó ṣe yìí, òun ti tọ́kù o, ó di dandan kó jẹ ikú lágbára lọ́wọ́ Ọlọ́run. Á kọsẹ̀, ó ti fẹsẹ̀ lẹ̀, ó ti fẹnu kọ o. Látòní lọ kò tún jẹ́ èèyàn mọ́. Orúkọ ẹ̀ parẹ́ lórí ilẹ̀. Àṣẹ ti gùn.
YPPN, YPPN, ẹ káàárọ̀ ẹ̀yin brọ́dà mi, ẹ káàárọ̀ mọ̀, ẹ káàárọ̀ sísítà mi. Láàárọ̀ yìí mi tí jẹun ata, mi jẹun pọ̀ tí mo ti kọ́kọ́ mu láàárọ̀ yìí. Ìwọ Jamiu ọmọ Kudiratu onórínáyà, ìwọ sọ pé kán pa àwọn akọgun wa tí wọ́n fẹ́ yọ ìran dírun ẹni oko ẹrú tí wọ́n jà fúnran tiẹ̀. Ojú náyà náyà, ìwọ sọ pé aláàánú tiwa Mósè mú àtiwá tọ́lọ́run rán sí wa kó wá yọ wá lóko ẹrú, wọn náà ò mọ̀ rí. Jamiu ọmọ Kudiratu, látẹ̀ní ìlọ ò jára ayé mọ́, ò jára ọ̀run.
Rédèrèdè ní gbẹ̀yìn eré ṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé gbogbo àwọn ọmọ tó bí. Wàá fi gbogbo ọwọ́ ẹ̀ báyìí, wàá fi gbọ́ àwọn ọmọ ẹ̀sìn. Bó ṣe ń sọ pé kí wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni dànù, bẹ́ẹ̀ ló ṣe máa pa gbogbo àwọn ọmọ tó bí dànù, táwọn Fúlàní máa pẹ́ tó máa fi ẹrú bọ̀. Bó ṣe pa ayé ẹ̀ ló ṣe máa pẹ́. Jamiu ọmọ Kúdí, bí wọ́n ṣe pa ayé ẹ̀ ló pé wò ó ṣe ọmọ Kúdí. Tó bá jẹ́ pé Kúdí ló bí ẹ, tó ń ṣe pé wọ́n gbé wá fún Abíọ́lá o, tó ń ṣe ọmọ àlè, ìwọ lórí burúkú, ọmọ ọmọ òṣì, ọmọ tó pé gan gbèsè ayé rádaràda lẹ máa bá kú. Ìwọ ọmọ òfò burúkú yìí, ó tún jẹ́yàn mọ́ láyé. Jamiu ọmọ Kúdí, ó jẹ́yàn mọ́ láyé. Rédèrèdè ló máa gbẹ̀yìn ayé gbogbo àwọn ọmọ tó bí báwo máa fọwọ́ ẹ̀ gbá àwọn ọmọ ẹ̀sìn ni. Ìwọ lórí burúkú ọmọ yìí, ṣé ọmọ ni wọ yìí? Ó tún jára ayé mo jára ọ̀run mọ́. Rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀, Jamiu ọmọ Kúdí. Gbogbo ìtókù tó máa lò ń gbèsè ayé, wàá tọrọ jẹ gbẹ̀yìn ayé. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá, tó ráwọn ọmọ Yorùbá tó ń tọrọ jẹ, bí gbèsè ayé ẹ̀ ṣe máa rí gbẹ̀yìn nìyẹn. Jamiu ọmọ Kúdírátù, wàá fọwọ́ ẹ̀ gbọ́ ọmọ ẹ̀sìn, wàá fọwọ́ ẹ̀ gbé ìyàwó ẹ̀sìn, bẹ́ẹ̀ ló ṣe máa ó ti dàṣẹ. Gbogbo ègún tó gẹ́ fún ẹ lánàá, Jamiu ọmọ Kúdí, ó ti dàṣẹ nínú gbèsè ayé o, kò tún yí padà mọ́. Rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀. YPPN, YPPN, ẹ káàárọ̀ ẹ̀yin brọ́dà mi, ẹ káàárọ̀ mọ̀, ẹ káàárọ̀ sísítà mi. Láàárọ̀ yìí mi tí jẹun ata, mi jẹun pọ̀ tí mo ti kọ́kọ́ mu láàárọ̀ yìí. Ìwọ Jamiu ọmọ Kúdírátù onórínáyà, ìwọ sọ pé kán pa àwọn akọgun wa tí wọ́n fẹ́ yọ ìran dírun ẹni oko ẹrú, tí wọ́n jà fúnran tiẹ̀. Òtún náyà náyà, ìwọ sọ pé aláàánú tiwa Mósè mú àtiwá tọ́lọ́run rán sí wa kó wá yọ wá lóko ẹrú, wọn náà ò mọ̀ rí. Jamiu ọmọ Kúdírátù, látẹ̀ní ìlọ, ò jára ayé mọ́, ò jára ọ̀run. Rédèrèdè ní gbẹ̀yìn eré ṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé gbogbo àwọn ọmọ tó bí. Wàá fi gbogbo ọwọ́ ẹ̀ báyìí, wàá fi gbọ́ àwọn ọmọ ẹ̀sìn. Bó ṣe ń sọ pé kí wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni dànù, bẹ́ẹ̀ ló ṣe máa pa gbogbo àwọn ọmọ tó bí dànù, táwọn Fúlàní máa pẹ́ tó máa fi ẹrú bọ̀. Bó ṣe pa ayé ẹ̀ ló ṣe máa pẹ́. Jamiu ọmọ Kúdí, bí wọ́n ṣe pa ayé ẹ̀ ló pé wò ó ṣe ọmọ Kúdí. Tó bá jẹ́ pé Kúdí ló bí ẹ, tó ń ṣe pé wọ́n gbé wá fún Abíọ́lá o, tó ń ṣe ọmọ àlè, ìwọ lórí burúkú, ọmọ ọmọ òṣì, ọmọ tó pé gan gbèsè ayé rádaràda lẹ máa bá kú. Ìwọ ọmọ òfò burúkú yìí, ó tún jẹ́yàn mọ́ láyé. Jamiu ọmọ Kúdí, ó jẹ́yàn mọ́ láyé. Rédèrèdè ló máa gbẹ̀yìn ayé gbogbo àwọn ọmọ tó bí báwo máa fọwọ́ ẹ̀ gbá àwọn ọmọ ẹ̀sìn ni. Ìwọ lórí burúkú ọmọ yìí, ṣé ọmọ ni wọ yìí? Ó tún jára ayé mo jára ọ̀run mọ́. Rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀, Jamiu ọmọ Kúdí. Gbogbo ìtókù tó máa lò ń gbèsè ayé, wàá tọrọ jẹ gbẹ̀yìn ayé. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá, tó ráwọn ọmọ Yorùbá tó ń tọrọ jẹ, bí gbèsè ayé ẹ̀ ṣe máa rí gbẹ̀yìn nìyẹn. Jamiu ọmọ Kúdírátù, wàá fọwọ́ ẹ̀ gbọ́ ọmọ ẹ̀sìn, wàá fọwọ́ ẹ̀ gbé ìyàwó ẹ̀sìn, bẹ́ẹ̀ ló ṣe máa ó ti dàṣẹ. Gbogbo ègún tó gẹ́ fún ẹ lánàá, Jamiu ọmọ Kúdí, ó ti dàṣẹ nínú gbèsè ayé o, kò tún yí padà mọ́. Rédèrèdè ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Ẹ bọ́dà Mr. Abiola, ṣé rí kì í ṣe wá pé kínní gbogbo ìyá wọn ní, torí tí bàbá bá bímọ, ìyá ló máa ń tọ́mọ. Brọ́dà mi tẹ sọ̀rọ̀ Jamiu tẹ ní ọmọ òṣì ni, kì í ṣe bẹ́ẹ̀, ọmọ òṣì ni. Ṣé rí tí ìyá bá bímọ, bàbá ò lè tọ́. Ṣé rí ìyá wọn gangan ló lórí burúkú, tó pé tí ìyá bá pé ìyá tó da ni ìyá tó bí wọn ni, wọ́n á ti kọ́ wọn láti ilẹ̀ pé gbìyànjú ṣe ń bọ ẹ má wàá tó pé wá láti ilẹ̀ ọ̀lọ́, gbọ́dọ̀ ní respect, ó gbọ́dọ̀ ní gbogbo ẹ̀. Ṣòye yín? Ṣé rí gbogbo ìyàwó tábíọ́lá fẹ́, gbogbo àwọn ìyàwó yìí, Kúdí ni, Símbì ni, gbogbo ọmọ Abíọ́lá tó bá tó ti sọ̀rọ̀ sọ, ìyá wọn ò ṣe ìyá rẹ̀, ìyá wọn ò tọ́ wọn, àṣà ni ìyá wọn, àṣà burúkú ni. Gbogbo ọmọ Abíọ́lá tẹ bá rí tó bá ń sọ̀rọ̀ ẹ tó ń sọ̀sọ̀kúsọ, ẹ lọ wo ìyá tó bí wọn lọ́mọ, wọn ṣe ìyá rẹ̀, torí ìyá rẹ̀ máa tọ́ ọmọ ò níwò pé torí mo bí ẹ ní pé ọmọ olówó ni ẹ, ó yẹ kó wá tán pé má sọ̀rọ̀ sọ, ó gbọ́dọ̀ ní respect. Ìyá wọn ni yóò ṣì wọ́n ní bàbá gidi, ṣùgbọ́n ìyá tó bí wọn olórí burúkú ni. Gbogbo ìyá tó bí gbogbo àwọn tí àwọn Abíọ́lá fẹ́, tẹ́ bá ti rí ọmọ Abíọ́lá tó bá ti bọ́dà tó ti ń sọ̀sọ̀kúsọ, ọmọ àlè níyà yẹn, olórí burúkú ni. Wọn kọ́ wọn alọ́ba yá àwọn ọmọ wọn jẹ ayé ẹ náà rí pé gbèsè ayé wọn ò dáa. Nígbà ìyá wọn kú tán, ta ló gbòòrò ìyá wọn? Àwọn ọmọ òṣì burúkú. Bàbá yìí.
Ah! Wàhálà, ọmọ àlè of highest order ní Dúpẹ́ Onítìrí. Gbogbo ẹnu mi gbà láti sọ bẹ́ẹ̀. Ọmọ àlè pátápátá ní Dúpẹ́. Ṣé ẹ gbọ́ gbogbo tó ń sọ lórí Kudirat Abíọ́lá? Ẹ ti rí wọ́n ti ya wèrè, ọpọlọ wọn ti lọ.
Ẹ ti rí pọ́pọ́lọ wọn ti lọ. Èmi ò ní interest inú ọ̀rọ̀ wọn bọ̀, mo kàn mọ́mọ́ fẹ́ fi wọ́n ṣẹlẹ́yà ni. Mo fẹ́ kẹ́yìn ayé gbọ́ bí tẹ́lẹ́yà wọn dé, tí kì bá ṣe pọ́ ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ. Láti last month ẹ ti ń parọ́ dry kiri. What have you people achieved so far? Láti last month ẹ ti ń claim pé ẹ ti gba country yín. Kí ni tẹ́ ẹ ti gbé ṣe? Kí lẹ ṣe nú country yẹn? Where is that your country? Ju èpè tẹ́ ẹ̀ ṣe lórí program lọ lójoojúmọ́. Tíjìnlẹ̀ Marcus, ìjìnlẹ̀ maggot, orílẹ̀ ilẹ̀ maggot tó ń fi yín pawó, tí Dúpẹ́ cash out every day. Well, ìyẹn ò bá mi ìyí tó bẹ̀ mí. Ó ní kí gbogbo àwọn ọmọ Yorùbá, let us get our hearts together. Kò sọgbọ́n ẹ o, gbogbo wa ò lè cooperate tán o, mo fọlọ́run búra, torí pé ní inú ilé kọ̀ọ̀kan kò sọ kọ́kọ́ máa lè kọ̀ọ̀kan máa wà ńbẹ̀. Ẹ ráwọn tí DNA ṣe ń táṣìírí ni àwọn tẹ́yìn máa pè léèyàn tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pọ̀ máa lè ní wọ́n. Àwọn lẹ́rí tó ń fojú hàn yìí, ọmọ àlélẹ̀ Yorùbá ò lè ṣe kó má fojú hàn, wọ́n ti ń fojú hàn. Bẹ̀ṣẹ̀ rí àwa ọmọ ọkọ tó sì kù, let us get our hearts together, kájọ béèrè kí la fẹ́, kájọ act decisively, kádẹ̀jọ mọ nǹkan tá a fẹ́ rè, kádẹ̀ ṣiṣẹ́ lé lórí. Láì jẹ́ bẹ́ẹ̀, ariwo tá a máa pa, ariwo tá a ti ń pa lá 2020, ẹja ní 2021 ti 2024, tí solution ò tí ì sí lọ́rọ̀ Yorùbá, kí ló fà á? Àwọn tó yẹ kó dìde mọ́rọ̀ yìí kọ́ wọn dìde because they are in their comfort zone. Wọ́n lè pa kúkúrú, wọn pa gúngùn àárín. Tó bá ní ká ṣe census ọmọ Yorùbá tí Fúlàní ti pa láti 2021, láti 2020, 2020, 2019 ni Buhari kó wọn dé. Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ fully 2021. Láti 2021 till date, tó bá ní ká máa kàyé ọmọ Yorùbá tí Fúlàní ti pa, kò ṣeé fẹnu sọ o, kò ṣeé fi ẹnu sọ. Láti 2020 till date, 2015 ló kó wọn dé rádà, 2015. Ṣùgbọ́n àwọn Bukola Saraki ò jẹ́ kí wọ́n ráyè operate, torí pé àwọn yẹn tako tí wọ́n tako Buhari ńgbà yẹn. Adẹ̀ ṣépè fún wọn, àmọ́ póre wa ni wọ́n ń ṣe. Ọdún àwọn náà ní lọ́wọ́ wọn dìsẹ́rú o àti Dino Melaye. Àwọn méjèèjì ṣe àtakò Buhari ńgbà yẹn, àwọn ni wọ́n jẹ́ kó ráyè operate. Gbàrà tó ti win second term làwọn Fúlàní yẹn ti bẹ̀rẹ̀ sí ní pa kúkúrú pa gúngùn. Ìgbà yẹn láti wọ́kọ̀ unknown destination tó sọ fún wa pé ṣé kí ló pe àkórí ìjọba tiẹ̀, promise left àbí wọ́n tó pe rẹ̀ mọ́, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa ségesège. Ọmọ Yorùbá jókòó síbi àfọwọ́lẹ́rán. Ẹ wò gbàtà tí ń pariwo bọ̀, ariwo yẹn náà la ṣe ń padì ní o. Tá a bá wa ṣọ́ra, ọlọ́mọ ẹ̀kọ́ jẹ́ ariwo yẹn la máa máa pa in the next 10 years, torí pé Yorùbá, àwọn tí wọ́n lágbára nu wa already, wọn already. Fúlàní dẹ̀ mọ̀ pé tí wọ́n bá túbọ̀ ó lẹ̀ bí ẹni tájà bulldog lẹ̀ fàmúrọ̀bà ni. Bẹ́ẹ̀ ni. So gbogbo tí Ìgbòho òfin ní wọlé wá ó ní wọ́n ń kọ́jọba mẹ́rin tí Buhari fojú ẹ̀ rí kán pa gan ni Buhari fẹ́ ṣe. Ọlọ́run ni ò fún wọn pa. Tá a bá wá sì rọmọ Yorùbá kan tó ń bá wọn ṣàtakò ẹ̀, bí Dúpẹ́ ṣe ṣẹlẹ́yà ìlóhùn náà máa máa ṣẹlẹ́yà lágbára Ọlọ́run. Ẹ jẹ́ máa lọ lé wa.
Àrìnládé àyẹ́ tó yọ̀ sí.